Ọwọ́ ti bá Wùmí o ẹ níbi tó ti ń gbìyànjú láti japa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé àwọn ọlọ́pàá ti pe Wùmí wípé kó yọjú sí àgọ́ ọlọ́pàá látàrí àwọn petition tí alàgbà Yomi Fábíyì tí wọ́n ti kọ lòdì sí Wùmí pé kí Wùmí kó yọjú sí àgọ́ ọlọ́pàá tó bá súnmọ́ jùlọ láti wá ro tẹnu ẹ̀ o lórí ikú tó pa Mohbad, pé kí ló ṣẹlẹ̀ gangan, kí ló dé, ó wà lára àwọn tó wà pẹ̀lú Mohbad kó tó di pé Mohbad jọ́lọ̀ ń pè èwo wá ló wá dé gan ní pàtó tó wá fi sọ wípé ìwọ ò mọ kú tó pa, ò mọ kú tó pa, ṣẹ́dọ̀ lọ́rìn ni àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan pàtó kó wá wú tẹnu ẹ̀. Àmọ́ kàkà kí Wùmí lọ ságọ́ ọlọ́pàá kó wá ro tẹnu ẹ̀, ṣe ló ń gbìyànjú láti jápa kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ̀yin èèyàn, ẹ dákun dábọ̀, ẹ tún súnmọ́ bí o, ẹ tún wá gbọ́ àràyè, ẹ tún wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ gangan, bọ́n ṣe analyse gbogbo ẹ̀ o, nǹkan tí Wùmí rí tó fi di pé ó bẹ̀rẹ̀ sí ń sá tó ń sá léńjẹ léńjẹ káàkiri. Ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀, ẹ má yí kú ń bẹ̀.
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.
Wunmi, they invite Wunmi to the station. Say make Wunmi come talk the truth. Wunmi, don't be panicking. Don't panic. Okay? Don't be scared. Petition na water. Wunmi, petition na water. Just go there, jeje, go tell how the thing take be. Just go tell the police how you take fight Mohbad, how you take kill Mohbad. Just go there. Petition na water. AIG office na water. Police station zone 2 na water. Wunmi, if you dey go, just buy as usual wine, two bottles of wine and money, package am. Petition na water.
Come and hear the list of names of those people that police interrogated them. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ list àwọn tó gbé Mohbad lọ, wọ́n gbé lọ hospital. Ẹ máa gbọ́ o.
Immediately the ceftriaxone injection was administered, Ms. Feyisayo confirmed that Mohbad started vomiting while goose pimples appeared on his face and all over his body. At this point, it dawned on Ms. Feyisayo that Mohbad was reacting to the administered medications. She consequently ran out to procure hydro and Nisafen infusion. While at the pharmacy in the locality, she got a call that Mohbad has started convulsing. Eventually, Cynthia Omodunni Adebanjo, Adura Abebi Shedrack Aloba, Olanrewaju Idris Adedoja, Ayinde Habib Idowu Daramola, Aderinto Fawaz, and Miss Feyisayo rushed him to the hospital in the vehicle of Engineer Chinaka Jesse, their neighbor. Unfortunately, he was pronounced dead on arrival at Kurabet Hospital.
Ṣé ti gbọ́ orúkọ àwọn tí? Did you hear the names of those that took Mohbad to the hospital? Were you able to hear the names of those that took him, or I should play it again? Then I will now play to you the names of those that police said they interrogated. I realized pé Habib Ayinde Damola was not part of them. That is another thing. But because God works in a way we don't understand, Mohbad spirit is now fighting for himself. Ó kọ́kọ́ kó sínú àdúrà pé you are my blood. I don't care whatever you have in consonance or in oath with these people. What we share together is bigger than what you share with them. Go and speak the truth to Yomi Fabiyi. Let me play to you so that ẹ gbọ́ dáadáa o. Màá play orúkọ gbogbo àwọn tí wọ́n sọ pé investigation àwọn táwọn interrogate. Listen again.
Immediately the ceftriaxone injection was administered, Ms. Feyisayo confirmed that Mohbad started vomiting Appeared on his face and all over his body. At this point, it dawned on Miss Feyisayo that Mohbad was reacting to the administered medications. She consequently ran out to procure hydro and Nizafene infusion. While at the pharmacy in the locality, she got a call that Mohbad has started convulsing. Eventually, Cynthia Omodunni Adebanjo, Aduragbemi Shedrack Aloba, Olanrewaju Idris Adedoja, Ayinde Habib Idowu Daramola, Aderinto Fawaz, and Miss Feyisayo rushed him to the hospital in the vehicle of Engineer China.
Did you pick the names or do I take it back? Ṣé ti gbọ́ orúkọ yẹn? Let me take it back a bit so that you can hear the names. Please pay attention. He's the number fourth person.
Aloba, Olanrewaju Idris, Charlie Cynthia Omodunni Adebanjo, Aduragbemi Shedrack Aloba, Olanrewaju.
It's not very clear.
She got a call that Mohbad
Okay, hold on. Hold on, guys. Ẹ jẹ́ n wọlé kí n bá yín. This one should be better. Let me see.
Was said to be tipsy and hyperactive, became infuriated, and as he attempted to come down to clear the road, Ibrahim, his friend, prevailed on him not to do so for his personal safety. Who noticed the increasing pains further insisted that he must go to the hospital for treatment. Mohbad still resisted and opted to call his personal nurse, identified as Nurse Fumi, who unfortunately was not available. At this point, Ayobami Sodiq Spending offered to call his own nurse to attend to Mohbad. That nurse turned out to be the auxiliary nurse, Miss Feyisayo Ogedengbe, a suggestion that Mohbad consented to. When Miss Feyisayo was contacted at about 14:30 hours on Monday, 11 September 2023, she was unavailable but promised to come the following day, being Tuesday, 12 September 2023. Ahead of her arrival, she requested that a picture of the swollen hand stroke injury area be videoed and snapped and sent to her for assessment to guide on the medication to come along with. This was eventually done. At about 14:35 hours on 12 September 2023, Miss Feyisayo eventually arrived armed with one pack of ceftriaxone injection, one vial paracetamol injection, tetanus toxoid injection, one vial procaine penicillin injection, seven ampoules of IM diclofenac, tincture iodine, several needles and syringes.
Listen.
Ms. Feyisayo administered the tetanus toxin on the arm of Mohbad and gave both the paracetamol and ceftriaxone injection intravenously. Immediately the ceftriaxone injection was administered, Ms. Feyisayo confirmed that Mohbad started vomiting while goose pimples appeared on his face and all over his body.
Now listen.
At this point, it dawned on Miss Feyisayo that Mohbad was reacting to the administered medications. She consequently ran out to procure hydro and Nizafene infusion. While at the pharmacy in the locality, she got a call that Mohbad has started convulsing. Eventually, Cynthia Omodunni Adebanjo, Aduragbemi Shedrack Aloba, Olanrewaju Idris Adedoja, Ayinde Habib Idowu Daramola, Aderinto Fawaz, and Miss Feyisayo rushed him to the hospital in the vehicle of Engineer Chinaka Jesse, their neighbor. Unfortunately, he was pronounced dead on arrival at Kurabet Hospital.
Did you get the names now? It was number four. Now I'll take you back to Wá wo àwọn tí wọ́n interrogate, wọ́n ní investigation and traverse on. Let me see if it's there.
Crime scene visits. Detectives have also visited the residence of the deceased at Lekki.
Listen down. Ẹ wá wo.
The intention was to review the CCTV footage.
Ẹ listen. Before I even let you to listen to this, after all this happened, wọ́n kó injection wá, wọ́n ṣe kinní kan, wọ́n Mohbad passed away, they took Mohbad's body, they went to bury it in Ikorodu. The public made noise, police came in and they start investigation. The koko of the matter is police confirmed that they recovered the syringe. That crime scene was not cordoned. Ẹ jọ̀ọ́, ta ló kó syringe yẹn? Ta ló lọ tọ́jú ẹ̀? Ta ló padà kó fọlọ́pàá? Ńbo ló kó sí? So they know they should keep the syringe, but they allowed the nurse to go. Ẹ má worry. Ẹ máa gbọ́ sí o.
Was to review the CCTV footage in the house. Unfortunately, the CCTV was out of order. It's not been functional even before this incident.
Out of order, not that it was not installed. Out of order. Listen carefully. I'll take it back. Out of order, but they did not, we don't know when it became out of order. Ẹgbọ́n òyìnbó yẹn, police were able to gather out of order. Kò ṣe pé it was not installed. Kò ṣe pé it was not working before. But Wunmi will tell us, when did the CCTV stop working? And who installed the CCTV? Come and tell us. Èyí tó wá ti tó ti save tẹ́lẹ̀. Wunmi share the same iCloud with Mohbad. It is undeniable. We have the voice. They both said yes. They both shared. She said, "I have my own stuff there too." Ìwọ̀nba tí iCloud ẹjọ́ share tí CCTV yẹn ti mú àlàfẹ́ rí. Àní afẹ́ rí. Àìmárì yẹn. Ẹni tó máa sọ pé àní rí ẹni yẹn gbọ́pọ̀lẹ́ tó pa Mohbad tájọ́ máa fèsì ẹ̀ àfi kẹ́ máa dúró lórí social media, but ẹni yẹn tó bá ti bọ́ síta physically, àní a máa sún wèrè pa, a máa bù so papọ̀, ẹjọ́ wà ń di ẹ̀ ni ẹ fẹ́ rí kíni kí ló wà ní pé kò wá iCloud tí wàá ti èèyàn ti jọ ṣẹ̀ papọ̀, àní a máa rí CCTV tá a máa dára sí. Ẹ gbọ́ fíìmù.
However, the visits led to the recovery of remnants of drugs and injections and other test kits administered by the auxiliary nurse, including one tetanus toxoid injection, three used syringes, two used syringes filled with suspected medicine contents, one packet of ceftriaxone solution,
Gbogbo ẹ̀ lọ́lọ́pàá padà bá ń bẹ̀, wọ́n kó lẹ́nu wọn.
procaine penicillin injection, empty broken pack of diclofenac injection, paracetamol diluted with water, water for injection, six hand gloves, one bandage, one plaster, and one iodine solution.
Ẹ power tap. Ọ̀pẹ Ẹ power tap, wọ́n ti ń gbégbé púpọ̀ yẹn wa.
Also separately recovered is the mobile phone of the deceased. All have been registered as exhibits.
Mobile phone. Kí ló pé? Mobile phone, not phones. That means they only took one. Ẹ máa wò lọ.
We also visited, the investigation team also visited Kuramed Hospital, Perez Hospital, Chandelier Nightclub, VI, which represents one of the scenes where the deceased in the viral video was assaulted at the Elegushi Beach also. Medical opinion. In addition, as part of investigative efforts that are aimed at obtaining expert opinion in the likely cause of death of Mohbad through a professional review of the actions of auxiliary nurse Feyisayo Ogedengbe, the principal suspect. On 26 September 2023, a team of medical doctors, pharmacists, and nurses drawn from the Pharmacy Council of Nigeria directed at addressing two fundamental questions.
Ẹ jẹ́ kẹ́ gbọ́ list yẹn, ẹ yẹn gbọ́dọ̀ síbi list.
Firstly, what are the immediate chain of events that took the following action? The musician
I will give you the list. Màá ṣe, màá crop ẹ̀ jáde. I'll play it for you probably today or tomorrow so that you can hear those that were interrogated and you realize that this Damola was never, never interrogated. But as God will have it, as God will have it, ẹ jọ, ṣé interrogation ò lójú? Wọ́n tún fẹ́ ṣe, kò fẹ́ gba interrogation. Fúnra rẹ̀ ló submit rẹ̀ pé òkè èmi ni mò ń bá Yomi sọ̀rọ̀. He wanted to take the fall. They thought it's going to be a walkover to them. Ẹ má gbàgbé pé when they started their Ogombo story, they were thinking by now, by that time, Yomi Fabiyi will be in police cell. Wọn ò tí ì mọ mẹ̀mẹ̀, wọn ò mọ fùtẹ̀. You will see that their double agents will come up with narrative, will be telling you, ah, ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ tó tọ́, Yomi Fabiyi yẹn wọ́n máa gbé tádùrà tí ò bá sùn Yomi. Ẹ wò láti ìgbà yẹn dì sí ṣàdúrà ò tí ì rí mi sùn. Ẹ máa jókòó sórí social media, àwọn ọmọ tí ò tó yín lọ́jọ́ orí, ẹlòmíín tẹ̀mọ̀ bóyá ó ti ní mental problem tó ń fi social media gbéra, a máa kó yín jọ. Ẹ̀yin lè fẹ́ jèrè àwọn tẹbí, a máa tàn yín. Kíyàn máa sọ fún mi nírú case tó clear báyìí tí mò ń ṣe pẹ̀lú inú kan, kọ́ máa nírú àdúrà ẹ nírú case báyìí, ẹni tó yẹ kó bọ́ sí kọ̀rọ̀ kó máa bẹ̀rẹ̀ ẹ̀gbọ́n n tẹ̀ ṣe. You are fighting for my brother, my own blood, my own flesh and blood. You didn't lie against me, Uncle Yomi. You didn't steal my phone, Uncle Yomi. You did not hack into my TikTok, Uncle Yomi. It was my original TikTok, Uncle Yomi. That video, I saw it before now. I am meant to even speak out. Uncle Yomi, that phone, that it's my phone. You are right. The only thing is, I know it will be difficult for you to believe I am not the one, but please help. Wo lẹ lè ṣe? Ẹ wá ń rò pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn I wá charge you. I don't know what they take me for. I don't even understand. And they able ẹyọ 25 years kúrò ní age irú gẹ̀ yẹn. Kẹwàá wo tí mo ti ń lórúkọ, kẹwàá wo yọ 25 kúrò ní age ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí wà nù ayé tí mo ti miss wọn àwọn àgbáwo tí star ti ń rùn lára mi. Kó wá wò sùsù kó nírú àdúrà ọmọ 22 years náà tí bí tí mo ti ń dábí ẹnu, tí mo ti ń rọ̀ bí ọ̀wẹ̀. Màá wá wò at this stage ohun tí mi ò ṣe kà. No evil, I didn't commit any evil. The only thing I am doing is that Mohbad sọ pé, ẹ̀gbọ́n, I go use your body fight for my justice, but don't worry, I will push my brother. He will speak the truth. I just need you allow me to use your body to the fight on. Anybody that try to mess up, I will deal with them. Ẹ wá wò sùsù, ìyá tó wá bí Mohbad yẹn is now fighting me, say now that I deliberately did not push that Adura should be detained. As we speak, I am still fighting that Adura should be protected and nothing should happen to him. Because at the end of the day, the only thing I want you to do is, Adura, if you tó o bá ti join wọn láti pa Mohbad, that truth pé o ní dé station and you will not be processed. You were not processed first time. I investigated, I went to Panti, I did everything. You were not processed. Kò jọ, mo follow Babura, you will be processed this time. It is the law. Àfi tí a bẹ fake, except you don't want this country to get better, because Mohbad's case is a global national case. The world is watching us. Some few people think they can just mess up with the law and the constitution of the country, particularly on a serious case like this that people are interested in. How do you want the government to flourish? Somebody who is sick upstairs will not tell you, in spite of me coming clean. No, I didn't even plan anything. Me, oh, okay, let me go and pick Adura's phone and let, they even lied. They said I was the one that asked somebody, which is not even true. Why would I go to that extreme in my life? It came natural. And Mohbad says, ẹ̀gbọ́n, ẹ máa tẹ mi máa tẹ ṣọkọlẹ̀. Mo fi Ọlọ́run bá búra, ẹ lọ kọ́ pé mo sọ tí Wùmí ò bá dé ibẹ̀ yẹn, tí ò bá dé zone 2 yẹn, ẹ pè mí ní àfi tó bá sá lọ pátápátá. Ẹ lọ sọ pé mo sọ, ẹ tó bá fẹ́ ta tẹ́tẹ́ yẹn kó ta. Pé wọn tí ò bá lọ fún rẹ̀, mo fi Ọlọ́run bá búra, máa gbé àárọ̀ la. My NGO will pressure the police and they will make sure a warrant of arrest is issued. Lọ́la yẹn kó pe lọ́ọ̀yà ìbọ́ta, and that means anywhere they find her, they will pick her up. Tí yẹn bá ti jáde, tí mi bá ti lọ sí gbogbo border lọ pariwo pé warrant of arrest ti wá o, kẹ́ pè mí lọ́mọ àlè. Tó bá ti di ọ̀la, I will personally ask the lawyer to go to the police. They will go to court tomorrow. They will meet the judge in chamber and a warrant of arrest will be issued. Ṣẹlẹ̀ ìyá wèrè, you cannot be running for a serious case like this. Ìwọ tó wà bẹ́ẹ̀ lẹ́yìn ọdún kan àwájọ́ dẹ̀ ni. Àwa jẹ́ mùmú nílùú tí ọlọ́ba tó níjòyè. Ẹ wá wọnú ilé ẹrú yàn pa ẹni ẹlẹ́ni tó ní talent, ọmọ ọlọ́mọ tó ń kọrin. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ yìí? Tí ọmọ mi ò lè ṣẹ̀. My own son cannot offend somebody in Nigeria tí ó pààyàn. Ẹ wá wọlé ẹ̀ṣẹ̀ lọ́rùn. Káwa máa wò yín torí ẹ̀yin lè máa kọ́ mọ̀yàn. Ẹ sọ ní tẹ́mọ̀ kí tiẹ̀ kọ́ mọ̀, tell me who you know. Ẹ sọ ní tẹ́mọ̀. Ẹ kàn sọ ní tẹ́mọ̀. Rádaràda. Tẹ́ ń ṣe bálabàla.
Introducing FlexiCredit, a credit that helps you access funds wherever and when.
Ọ̀la ló kù, Ọlọ́run á jí wa re. Ọ̀la yẹn láàárọ̀ kùtùkùtù. Wọ́n máa kọ́ sáré kọ́ lọ, wọ́n máa issue ẹ̀ fún. Ó dá ò ní time mọ́. This is a serious case. They know it is dangerous. If this person have a miss with this level, she might ọmọ kan sí kò sí tó jọmọ́. Tọ́mọ ẹ bá yàgbé yín gbé ẹ wọ́n kọ́ ló fẹ́ tọ́jú ẹ̀ kọ́ di doctor fún tó ṣe yẹn kò sí tó jọ́sẹ̀. Ẹ jẹ́ àti ẹ̀kọ́ own àwọn alájọ nílùú náà á lè máa ṣe bí we own this country together. Kí ni ẹ bá wa kù? Tó bá fi di Saturday, Sunday, tí mi tó bá ti di ọ̀la, tó bá fi di 10 o'clock, tí ò bá ti dé Zone 2, tó bá di Saturday, Sunday, tí mi bá lọ sí border Kútọ́nù, border Ìdíròkò airport, international airport, kí n lọ pariwo sí gbogbo everybody jẹ́ ìwọ ọmọ yẹn fẹ́ jáde kúrò Nàìjíríà. Ẹ̀yin ẹ jẹ́ kó lọ wò, ẹ jẹ́ ká tiẹ̀ kọ̀ gbọ́ kó lọ. Lẹ́yìn tá a ti pariwo síta pé ẹ mú ẹ bù wọ́n sọ, ẹ jẹ́ kó sá kúrò Nàìjíríà kariwo kẹwàá mẹ́mi pé mo commit offence lọ́la. Bóyá àwọn ló ní Nàìjíríà o, bóyá àwọn apààyàn ló ní Nàìjíríà o, ẹ jẹ́ àjọba wò bọ̀. Ẹ máa pa anybody tó máa sún yín torí àmúṣekere, àfi pákéjì sí àwọn òpè káwá lẹ̀ fún yín. Ẹ rò pé àwọn wà lẹ́fọ̀ àwọn tó máa ṣe pèrè fún. Tó bá tí bá ti lọ bẹ̀ kí gbogbo border yẹn, ẹ máa expect mi bẹ̀. Tí bá ti débẹ̀ kẹ́ bùbí so lọ́gbà bẹ̀ kọjá, ọmọ kan lówó ọkùnrin lọ́wọ́ jumper kó bẹ̀rẹ̀ sí raise bọ́ọ̀lù border, kò ní kọjá kó kọjá, lọ́gbà bẹ̀ kọjá. Àfi tó wáyé kò ti sá lọ o, bọ̀ tí ó bá ti sá lọ tó ìwà Nàìjíríà yìí máa wo fíìmù bọ̀. Torí àwọn àgọ́ àwọn ọmọ bíi tí kú Mohbad ti wá ṣebí torí àkọ́ follow òfin ni. We are only following the law. Ẹ sọ̀rọ̀ ẹ̀ wọ́n dẹ̀ làwa. Ẹ bá ṣiṣẹ́, ẹ̀yẹ ọlọ́pàá, ẹ bá ṣiṣẹ́ yìí bí iṣẹ́. Ẹ ọ̀rọ̀ ní gómìnà ní gbogbo ẹ̀, ẹ dẹ̀ sọ gbogbo ẹ̀ ní kíní. Kí mo ń ṣe fíìmù sí, mo ń ṣe ibà ibà ìbàbá ìbà fáwọn tó láyé. Kí n kọ fíìmù lẹ̀, kí n kọ bẹ̀ tọ́ mi lẹ̀, kẹ́kọ̀ọ́ pa mí, kí n má jèrè iṣẹ́ mi. Àbí torí ẹ̀kọ́ lóun ló bí òun, òun lòun fẹ́ ọkọ ẹ kọ ẹ wá yanjú èmi dànù. Ẹ wá sílẹ̀kùn fólè, ẹ sílẹ̀kùn wá pa mí sínú ilé. Ẹ máa wò bọ̀. Tó bá máa fi di 10 lọ́la tí bá ti gbọ́, wàá rí fíìmù. Àjọ ní kóòtù bó ṣe wà yẹn. Kóòtù yẹn is the hope for the last common man. And ohun tó ṣọ́ọ̀jù ni pé ẹni tó pa èèyàn àbí tó ní tó lẹ́bọ lẹ́rù ó lè lẹ́nu ní kóòtù. The public, the NGO, they get out for you pass anything. Ní kóòtù gan lẹ́nu ju ọlọ́pàá lọ́bẹ̀ àjọba fàájà. Wọ́n ti dé Zone 2 láti past 10. Wọ́n bẹ̀rẹ̀ sí kíyàn kiri nínú Zone 2 bí onínáwó. Àwọn tọ̀nà yìí tẹ bá mọ̀ pé mi ẹ gbé ẹ̀yin tẹ bá ń tẹ̀lé, tẹ bá sọ pé ó ní power ṣẹ̀bẹ̀ ní àwọn èèyàn wà lẹ́yìn ẹ̀. Ẹ kò fi àdírẹ́sì ilé ẹ̀dọ́ mi wò, ọkẹ́ fi ẹ kò fi dán mi wò pé Yomi àtẹ̀fẹ́ wò ya ó tẹ̀ máa ń lẹ́nu. Ẹ kò fi bá mi ṣeré wò lálẹ́, ẹ bá mi fi ṣeré wò ní alẹ́ yìí. Ẹ kò send ẹ díẹ̀ pé Yomi akọ̀fẹ́ wò pé you are making mouth, this is where I live. Ọmọ yìí kò fi bá mi ṣeré, ọmọ ilẹ̀ fi bá mi ṣeré wò wípé àní ẹ àwọn tó jù yín lọ, tó ju ẹ jì lọ, wọ́n ti ní mi gbọ́dọ̀ dá.
Tó ẹ̀yin èèyàn mi, àníri jù báyìí lọ lórí ẹlẹ́ta mú wá fún yín ní sáà yìí. Ẹ abẹ́rẹ́ pọ̀ gbẹnu tán, ó lékenkà bẹ́ẹ̀ náà mà ló pa ká sọ. Ẹ wo ẹ kó tó di pa adá alẹ́ ẹ̀dá kan dábọ̀.
Àròyé TV rèé, ẹ like, ẹ subscribe, kẹ́ ẹ sì máa follow.
Òkè la wà téńté.